Juwọ́ sáwọn èèyàn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín. Now.
Mi Muyideen ọmọ yín tí àwọn ẹbí mi tí wọ́n ti sọ̀rọ̀ òdì sí, tí wọ́n ní sọmọ́nù.
Hey.
Ẹ̀yin ayé, ẹ̀dẹ̀ wo mi sùnsùnsùnsùn, ẹ̀dẹ̀ pẹ́nu ẹ̀gàn mọ́ lára mi, ẹ̀dẹ̀ sọ mí dèèyàn.
Kí ni wọ́n ṣe fún
Ọlọ́run ọ̀gbọ́n ẹ pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé mi, ẹ̀dẹ̀ sọ mí dèèyàn. Ọlọ́run wàá wọlá abẹ́ ẹ ṣe pa ẹnu ẹ̀gàn mọ́ nínú ayé mi tẹ́ ẹ sọ mí dèèyàn. Ilẹ̀kùn àánú ò ní tì mọ́ yín gbà.
Àmín Jésù. Fún ọ, kí náà ṣe fún ọ yìí?
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Bàbá mi ọ̀kọ́lé, ìyá mi ọ̀kọ́lé, ẹ̀dẹ̀ wo mi sùnsùnsùnsùn, ẹ̀kọ́lé alárànbarà fún mi.
Ó lẹ́ kọ́lé fóun ilé òun rè.
Customized building.
Ó tí mo ti fẹ́ wọlé.
Customized building.
Gbélé yẹn tó ń bọ̀. Sílẹ̀kùn.
Èmi nìkan tán.
Máa bọ̀ wá sílẹ̀kùn.
Customized building.
Bàbá ń bọ̀. Kídà. Ó yá, Honda.
Kì í máa ṣeré customized building.
Honda, Honda. Tẹlifíṣàn wà ń bẹ̀. Ṣé sólà dàpọ̀ tán ni? Ẹ̀tọ́ sólà.
Ẹ mọ̀ ṣe à.
Ṣíà rèé, dúró gbé báyìí. Ṣíà rèé ń bo wọn bí wọn.
Ẹ.
Ṣíà rèé. Ṣíà kan tún rèé. Ẹ bá ń gbámúlà wá.
Ẹ tún ṣe pabambarì. Ẹ tún ṣe sólà fún mi.
Sólà.
Ah!
Má bọ̀.
Ojú etí náà lẹ, ojú òní tí yẹn gbà kan.
Àmín Jésù. Wá fi kíchìn yẹn wọ́n. Kíchìn rèé.
Ah! Èmi nìkan tán kísìnì.
Gbogbo ẹ̀ ló sẹ́ẹ̀tì.
Kísìn ilé ìdáná mọ̀ rèé. Àbí àgbà mi.
Yá lọ yàrá.
Ah! Ọtọmátìkì mọ̀ ní.
Yá lọ yàrá. Ẹ tan náà o. Ẹ tan náà o. First bedroom rèé.
Ah! Èmi.
Ẹ̀hẹ́n. Ó yá, ó yá, ó yá, gbé bedroom. Bedroom rèé, first bedroom.
Èmi tí mò ń to àga bẹ́ǹsì pọ̀ tí mò ń sùn lé.
Wardrobe rèé.
Ẹ bá àtẹ́mi náà forí bẹ́ẹ̀dì láyé mi, abẹ́ àgbẹ̀ Olúwa mà ṣe o. Ah! Olúwa ṣe o. Ẹgbẹ́ ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé o. Olúwa ṣe o. Olúwa ṣe o. Ẹgbẹ́ ọ̀gá bàbá. Olúwa.
Ó yá, máa bọ̀ bedroom.
Ẹ kì í máa ṣeré.
Ó rèé o.
Ẹ ṣé o.
Gbogbo ẹ̀ ló tan náà yìí. Wá sínú ilé, wá sínú ilé.
Èmi ẹ ilé sálángà aláwo.
Sálángà Wọlé kanlẹ̀.
Ọlọ́run ọmọ ṣe o. Ẹ èmi sálángà aláwo. Ah!
Ó yá, gbé. Ẹ̀hẹ́n, ó yá, já lọ. Ó ti gbé dáadáa.
Ẹ
Ẹ̀hẹ́n, já lọ second bedroom. Second bedroom dà.
Ah, ẹ ṣé o, mo mọ̀ lóore o. Ah!
Ẹ bá wa tan jẹ́ńtọ̀. Ẹ̀hẹ́n, ó yá.
Ah! Ah! Ẹ̀yin náà máa ráàánú gbà o.
Eléyìí ò sí o.
Ẹ máa ráàánú gbàǹgbà gbogbo nígbà gbogbo. Ah! Ẹ
Ó yá, ó yá, ó yá, ó yá, ta ló ń gbé?
Irú bẹ́ẹ̀dì tó wà yàrá alákọ̀ọ́kọ́ náà ló wà yàrá ẹlẹ́ẹ̀kejì náà.
Ó rèé o. Wardrobe méjèèjì ó rèé. Toilet ẹ ti rí. Ògo ni fún Jésù. Mú ìdí olóríire náà.
Àrà mẹ́rìírí. Mo rárí ọlọ́ngbò látẹ.
Ó lórí ológun látẹ o. Wọ́n ti tan generator.
Lórí bẹ́ẹ̀dì.
Solar. Solar ló tán yìí. Solar náà bá wa tán yìí.
Iná sólà mà ti tàn.
Solar rèé o.
Ṣé o?
Ṣé lè tàn? Solar náà tán yìí o. Solar ní o. Very good, very good, very good. Lọ́gbé, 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 ẹ̀kọ́ mẹ́. Lọ́gbé ẹ.
Kọ́ńbọ́ọ̀dù asọmọ̀rẹ́.
Ẹ.
Ẹ Ọlọ́run ọmọ sí àké náà ṣeré.
Ẹ. Ó yá, bíbẹ̀ já lọ. Ó yá. Ẹ pa àwọn náà yàrá yẹn, ẹ já wo tẹlifíṣàn. Tán tẹlifíṣàn rẹ̀. Tó tàn bí ó tàn?
Èmi.
Tó tàn.
Ṣé mo wo tẹlifíṣàn ní sá?
Ọ̀họ́, mú ìdí.
Yàtọ̀ mi náà wo tẹlifíṣàn láyé rẹ̀ lọ́wọ́. Kọ́lámísàn rẹ̀ o. Jésù ọkọ̀ ọjọ́. Jésù ọkọ̀ ọjọ́.
Yéè!
Àbí mò ń lálàá ni?
Muyideen ni o. Kí ló fẹ́ sọ fáwọn èèyàn?
Kí ló fẹ́ sọ fún wọn?
Ah, ẹ wò ó, ṣé mọ́tàn yẹn jẹ?
Tán wá.
Ṣe ẹ rí oore tẹ́ ẹ ṣe fún mi yìí? Ẹ èmi náà ní family, mo ní family. Kí ló dé tí gbogbo àwọn family mi kí wọ́n tiẹ̀ lọ gba gbọ́múlé láǹtà nítorí mi? A máa jẹ́ pé mi náà ní family. Ẹ mọ mi tó sú mi, ẹ yé ṣe family mi, ẹ sì wà gbé mi pákápẹ́. Ah, ìwọ ọmọ yìí, a fẹ́ aṣọ ẹ sọ ọ̀dọ̀ mọ.
Ògo ni fún Jésù.
Ẹ dẹ̀ sọ mí dọ́mọ. Ah.
Iná ẹ̀ máa tàn.
Oh God.
Ah, gbé gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ tanná. Gbogbo ẹ̀ ló tanná yìí, gbogbo ẹ̀ ló tanná yìí.
Ọlọ́run èsà rẹ̀ ẹ ní sàárẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Àmín Jésù.
Okùn ẹ̀mí yóò ní já o.
Number two, ṣọ́ọ̀bù Muyideen ti ready, máa bọ̀. Ṣé àdúrà ni? Ṣé ìgbaniníyànjú ni? Tẹ́ ẹ ṣáà ń pè mí lójoojúmọ́ débi pé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, over 21,000 message lọ́wọ́ lórí fún mi. Tá a lè mi, who am I? Bàbá wà ń bí. Bàbá Súlè Súlè. Bàbá ẹdún lè ẹ láti lọ ṣẹgbọ́. Màá ṣẹ́tún ṣẹgbọ́ ẹ lọ páàkì mẹ́rin. So bàbá Súlè Suebebe ń bẹ́ ń bí báyìí. Muyideen ìwọ́dà máa bọ̀ wá jókòó sí ẹ. Àwọn náà, àwọn ni, ẹ má worry, ẹ má worry, ẹ ṣáà jókòó yẹn, ẹ má worry. So ta ni àwa, ta ni èmi, ta ló bí mi, ta ló mọ̀ mí tí ìbá ṣe àánú? Orin kan ní èmi erùpẹ̀ lásán tó o ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó o ṣe lógo. Mò ń bọ̀ lórí ẹ̀. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọjọ́kọ̀ ẹ̀ Muyideen. Èmi náà rèé Olúwa. Mo wo rate tí ìfẹ́ ìgbaniníyànjú ẹ̀yin mọ̀mọ́ mi lórí afẹ́fẹ́ ṣé o, mo dúpẹ́ o. Ẹ̀yin mọ̀mọ́ mi, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, kò sábúrò mi lórí afẹ́fẹ́, kò sí mi lábúrò. Gbogbo ẹni tó wà lórí afẹ́fẹ́ pátá àtọmọ náà oyún ẹ̀gbọ́n mi ni. Bàbá, mọ̀mọ́, ẹ̀yin bàbá wa ní Olúwa. Àwọn èèyàn ń pè mí, pásítọ̀ kéèsára o, pásítọ̀. Àwọn èèyàn ń pè mí gan-an. Ta wá lè mi? Mélòó lára mi? Mélòó lára mi? Mo fẹ́ dúpẹ́ pé ẹ ṣé. Thanks for the love. Ìfẹ́ yìí, mo fẹ́ rate ẹ̀mí ìmọ̀ mo ṣe lè rate ẹ̀. I have never been loved this way. Never. Mi kò yé mi, kò yé mi. Bàbá mi kú 23 years retí daddy mi ti kú. Màmá mi kú ní last year 2022. Mo wá ń wo rate tí àwọn èèyàn fi ń nífẹ̀ẹ́ mi, tí àwọn èèyàn fi da iná ìfẹ́ bò mí, tán fi ń pray fún mi. Ẹ̀yin mọ̀mọ́ mọ̀mọ́, mo fẹ́ fi àkókò ìsọ fún yín pé ẹ ra àánú gbà o.
Àmín Jésù.
Ẹ jẹ wọn mọ́ o.
Àmín Jésù.
Ẹ jèrè àwọn ọmọ yín o.
Àmín Jésù.
Ẹ ṣé o. Àwọn àfáà wa, àwọn ṣéwù wa, àwọn aláàjì wa, àwọn pastors wa, àwọn prophet wa, gbogbo èèyàn gbogbo, mélòó mo fẹ́ ka àwọn olórin, both Muslim, both Christian, àtàláwo gan. Àwọn èèyàn ṣàm pray fún mi. Àgbàlá Gabriel, ẹ ṣé mi jù báyìí lọ o. Ọmọ yín ni mí o. Ẹ pè mí kẹ́ ẹ máa gbà mí níyànjú o. Ẹ pè mí kẹ́ ẹ máa bá mi sọ̀rọ̀ o. Mo kéré gan o, ọmọ yín ni mí o. Ṣẹ́rí tẹ bá pè mí tí mi ò bá gbé kọ̀, ìpè ló pọ̀. Ẹ mọ̀ wá torí yẹn sọ pé ẹ̀ ní pè mí mọ́. Ẹ wo, ẹ kàn dọ́gbọ́n wo iye charge tó wà níbí báyìí. Ẹ dọ́gbọ́n wo iye charge tó wà níbí báyìí sọ́n rí.
22,000.
Ẹ wo iye charge tó wà níbẹ̀.
21,600.
Ẹ 20 kíni?
21,638.
38. 38.
21,000
638.
638. Ẹ wá imagine bó mo ṣe fẹ́ ṣe, bó mo ṣe fẹ́ reply 21,000. Mo value gbogbo ẹ̀yin bàbá mọ̀mọ́, mo value yín gan. Bọ̀dá wa kan sọ̀rọ̀, mo gbọ́ bọ̀dá yẹn. Bọ̀dá yẹn láwọn pè mí time kan, ẹni ẹ náà sọ̀rọ̀ nípa mi ni pé mi ìgbé èmi mi ì lè rí dínkù ẹnikẹ́ni. Inú bọ̀dá yẹn dùn bọ́ ṣe ń sọ̀rọ̀. À wọ́n nígbà táwọn wá rí pé mo busy, wọ́n láwọn ò disturb mi mọ́. Ẹ má bínú, ẹ má bínú. Ṣẹ́rí kò tí ẹ̀sìn tó dàbí pé kéèyàn wá bá mi, tí n bá téèyàn bá bá mi tábáyéra, but call mélòó la fẹ́ gbé lẹ́nu èní ìsìn? Mo ti miss roughly 600 miss call. Mo ti miss ẹ̀mí lé, ó ti pọ̀ jù. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mélòó ni mí? Ẹ̀yà mi small boy, ẹ kàn forí ọ̀fẹ́ gbà mí ni. Ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ ìfẹ́ yẹn dúró o. Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má dáwọ́ àánú yẹn dúró. Ọmọdé rìn Ẹ̀kíní kan erin kó forí mọ́ jẹ. Bọ́ọ̀lù ni tí wọ́n ń pòwó yẹn. Ọmọdé erin.
Ọmọdé ìkírí ìkórí ọmọ mi.
Ọmọdé erin kò rí mọ́mí kọ́ kẹ́kọ̀ọ́ ẹ́.
Ọmọdé mẹ́kọ̀ọ́ jẹ.
Ọmọdé yìí mẹ́kọ̀ọ́ jẹ. Ẹ ṣé bàbá wa kọ́tọ́ bí òwe bàbá súlè súlè bèbè níta ìfi jù á lọ ní bàbá àgbà yóò dalẹ̀. Ọmọdé yìí mẹ́kọ̀ọ́ jẹ kó mọ́ra lọ́wọ́. We are born to make mistakes. Mi ò pé o, kò dẹ̀ sẹ́ni tó pé àfi Ọlọ́run nìkan. Ẹ máa fi àdúrà ràn mí lọ́wọ́. Abẹ́ ẹ̀kọ́ Kristi ni mo ṣì wà. Mi ò lè gbéra mi nga pé èmi ni mo tó báyìí. No, orí ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run àti ẹ̀yin tọ́lọ́run fi tì wá ló gbé wa débi tí a dé yìí o. I will never for one day sọ pé bó o ní ti yín ṣe jẹ́. Ọlọ́run ò ní jẹ́. Àtẹ̀yìn tẹ́ ṣe tiwa, àtẹ̀yìn tẹ́ ṣe tiwa nígbà kejì, ẹ ṣé, àdúpẹ́. Gbogbo ń tẹ́ ń ṣe náà ló wúlò. Àtẹ̀yìn tó sọ̀rọ̀ tiwa, gbogbo ń tẹ́ ṣe náà ló wúlò. Gbogbo ẹ̀ fún ìpolongo orúkọ Kristi ni. Wọ́n gbórúkọ Jésù káàkiri ńgbà yẹn náà, wọ́n lẹ́ ẹlẹ́mìí bẹ́sẹ̀ búbù ni. Gbogbo ẹ̀ fún ògo Ọlọ́run ni. Mo fẹ́ dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé ẹ ṣé o. Lórúkọ Jésù, ẹ ní bàjẹ́ o. Ẹ̀yin mọ̀mọ́ wa, ẹ̀yin bàbá wa, gbogbo pátápátá lórí afẹ́fẹ́, ẹ̀yin tẹ́ ti post mi, ẹ̀yin tẹ́ ti sọ̀rọ̀ nípa mi, mo really fẹ́ appreciate yín gan. Ẹ ní rí bàjẹ́, ẹ ní dààmú. Ṣẹlẹ̀ tí ó ṣẹlẹ̀ tẹ́ fi ní nífẹ̀ẹ́ mi mọ́ kò ní ṣẹlẹ̀ o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.